Ó tún milẹ̀ rinlẹ̀ kílẹ̀ jinlẹ̀. Al-Iyamoye TV Radio, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn. Al-Iyamoye TV Radio, voice of the voiceless.
Ẹ̀yin èrò, ẹ wá, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó, ẹ bá wa gbérin awo, ẹ bá wa gbérin awo, ẹ bá wa gbérin ayọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ń bí gbogbo tí ẹ ti ń láǹfààní àti máa gbóhùn mi. Oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ìlú náà ló ń bẹ ní dúníyàn lọ́lọ́mọba mi dánlé ayé yìí. Ó ṣeé ṣe kẹ́yìn mọ́ gbọ́ fúngbà àkọ́kọ́, ó dẹ̀ ṣeé ṣe kẹ́yìn náà ti gbọ́ rí. Wọ́n ń pe ìlú kan ní ìlú àwọn àjẹ́. Ó ṣẹ̀yìn náà ní kàyéfì àbí wípé ìlú wo ló lè mọ jẹ́ ìlú àwọn àjẹ́? Ṣó wà àbí ò sí? Àbáwọn yẹn kàn tiẹ̀ ń sọ lásán ní ìlú àwọn àjẹ́. Oríṣiríṣi àdàpè làwọn kan ń pè é, àwọn kan á mọ̀ pé ní ìlú ajé, ṣùgbọ́n ìlú àjẹ́ gẹ́gẹ́ ló ń pè ìlú yìí. Ìlú yìí wà ní gẹ́gẹ́ tí a bá ti kọjá lu Fìdítì. Ẹ̀yin tí ẹ bá mọ Fìdítì dáadáa, bá a bá ti kọjá lu Fìdítì náà la ó kan ìlú tá à ń pè ní ìlú àjẹ́, tólóyìnbó mọ̀ sí the town of witches. Gbogbo àwa tá a bá mọ ìlú Ọ̀yọ́ dáadáa, à ń pè ìjọba àbílẹ̀ kan ní Àfijó local government. Local government yìí gan-an náà ní ìlú àwọn àjẹ́ yìí wà, ìlú àjẹ́. Ó wà láàárín ìlú kan tó ń pè ní Ìlọ́ra àti Jóbèlè. Ẹ̀yin tẹ́ bá mọ Ìlọ́ra, tẹ́ mọ Jóbèlè ní Àfijó local government. Àárín gbùngbùn yìí náà ní ìlú àjẹ́ wà. Ẹ wá gbọ́ bó o nílùú àjẹ́ ṣe jẹ́. Kí ló dé ta ṣe ń pè ìlú yìí ní ìlú àjẹ́? Àwọn wo gan-an ló ń gbé nínú ìlú yìí? Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tá a fi ń pè ìlú yìí ní ìlú àjẹ́? Ẹ máa bá wa bọ̀.
Ayé lógún bẹ́ẹ̀ ni ìdèrè lọ́gbọ̀n. Ayé iye ní kídèrè ọmọdé ní ìṣìkàgbọ́n lọ́ṣù àlàyé onínúure ò tó nǹkan àtàtà èèyàn wọn àtànigbọ́n ní ẹ̀dá pọ̀. Aráyé.
Oríṣiríṣi ìtàn ló rọ̀ mọ́ ìlú yìí, ṣùgbọ́n lára àwọn ìwádìí kẹ̀kẹ́ tá a ṣe, ó jẹ́ ká mọ̀ wípé láwọn àsìkò kan lọ́jọ́ ọjọ́un lọ́dún náà ti pẹ́, Aláàfin Ọ̀yọ́, ìdí ìtàn kan fìdí ẹ̀ múlẹ̀ wípé kábíyèsí ọba Àdábánijà, àwọn kan náà ní ọba Adéyẹmí the second ní, ṣùgbọ́n ohun tí a rí mú bẹ̀ ni wípé ọmọ ọba Aláàfin Ọ̀yọ́ kan sọnù lásìkò kan. Eléyìí sì fa ìpòrúurú ọkàn fún kábíyèsí. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní olórí a máa lọ sunkún bá kábíyèsí wípé ẹ gbà mí, àmọ́ ọmọ mi, ẹ dákun ẹ bá mi wọ́mọ mi, ọmọ kábíyèsí mọ̀ sọnù. Ẹ sì mọ̀ wípé bí ọmọ kábíyèsí bá sọnù nínú ìlú, àfi bíi pé gbogbo ọmọ ìlú pátápátá ló sọnù ni. Abalajọ táwọn kan ṣe mọ́ sọ wípé ẹni tó bá gbé kàkà kí ọba, ẹ mọ̀ wípé wàhálà náà ló gbé. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n pè láti bá wọn wá ọmọ kábíyèsí tó sọnù yìí. Wọ́n pe gbogbo àwọn ọmọ ọdẹ pátápátá, wọ́n dà wọ́n sínú igbó wípé kó máa wá ọmọ kábíyèsí. A gbọ́dọ̀ rí àwárí ṣáà lobìnrin wá nǹkan ọbẹ̀. Àwọn ọdẹ wọ́n kán lugbó lọ́tùn lósì, wọ́n dire ogun dáadáa. Tàwọn tàwọn apó wọn lọ́wọ́, wọ́n ń wá ọmọ kábíyèsí káàkiri. Ibo wá lọmọ kábíyèsí a lè gbà? Kí ló gbé ọmọ kábíyèsí lọ kúrò nínú ìlú? Ibo lọmọ kábíyèsí lọ? Lẹ́yìn eléyìí, àwọn ọdẹ mọ̀ lọ, wọ́n dé wọn mọ̀rọ̀ wọn bá.
Wọ́n tún pe àwọn onímọ̀, àwọn oníṣẹ̀ṣe. Àmọ́ ọmọ kábíyèsí, ẹ dákun, ẹ bá wa wá. Wọ́n tún da àwọn èèyàn síta. Oríṣiríṣi ìwádìí náà ló bẹ̀rẹ̀ sí ní ṣe, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìwádìí yìí pátápátá, wọn ò mọ̀rọ̀ ọmọ kábíyèsí. Èèmọ̀ wa wọ̀lú bí.
Epo, epo, epo lẹ̀rọ̀ láyé, orí mi ló fẹ́ epo táyé mi, táyé mi wá dẹ̀rọ̀ pẹ́sẹ́pẹ́sẹ́.
Ìtàn fi yé wa wípé nígbà tí wọ́n ṣe ìwádìí yìí títí tó tó bí oṣù 3, òṣùpá 3 ló ń pè é lọ́dún náà lọ́hùn-ún, tó tó bí oṣù 3 tí wọn ò rí ọmọ kábíyèsí. Ominú ń kan àwọn òjòyè, ominú ń kun ọba aládé, gbogbo ìlú ló wà nínú ìrònú torí wípé bí ìpòrúru ọkàn bá wà láàfin, ìlú kì í wà lálàáfíà. Ìdí nìyí tó ṣe ṣe pàtàkì fún wa láti wá ọmọ ọba, láti wá kan. Nígbà tó wá di ọjọ́ kan, wọ́n ń ṣe ìpàdé, àwọn olóyè ìlú wọ́n ń ṣe ìpàdé papọ̀ pẹ̀lú kábíyèsí. Lárákùnrin kan bá wọlé, ó ní ẹ dákun, babaláwo lárákùnrin yìí kò múra dáadáa, aṣọ ẹ̀ ti gbó, ó fàya, tẹ́yìn olóyìnbó máa ń léèyàn look tattered. Aṣọ ẹ̀ fàya, kò dùn wò lójú, kò múra dáadáa. Ìgbà tárákùnrin yìí wọlé, ìgbà tó tiẹ̀ dé ibi ọjà làwọn èèyàn ló ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé dákun, ẹ júwe ọ̀dọ̀ Aláàfin fún mi. Mò ń lọ sí ààfin kábíyèsí. Kí ni irú ìwọ yìí ń wá lọ́dọ̀ kábíyèsí? Kí lohun tó o fẹ́ lọ ṣe ń bẹ̀? Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn èèyàn júwe fún un wípé ó da ààfin tó ló ń lọ nìyẹn. Ìgbà tárákùnrin yìí dáàfin, ó dọ̀bálẹ̀, ó kí ọba aládé tàwọn ìjòyè tó wà níjókòó. Kábíyèsí, mo kí yín o, mo ṣe yín pẹ̀lẹ́. Kábíyèsí ní o, kí lorúkọ rẹ, níbo gan ló ti wá, kí lohun tó o fẹ́? Arákùnrin yìí tó jẹ́ babaláwo yìí sọ wípé Akínyòólú lòun. Akínyòólú, ẹ̀hẹ́n, kí lohun tó o fẹ́? Ó ní babaláwo lòun, tóun sì wá láti ìlú kan tí ò jìnnà síbi tí wọ́n wà yìí. Kábíyèsí ní ó dá o, ó káàbọ̀, kí lohun tó ṣẹlẹ̀ gan-an? Kódà arákùnrin yìí sọ fún kábíyèsí wípé ìlú kan lòun mọ̀ tí wà, ṣùgbọ́n wọ́n rán òun wá sáàfin ni láti wá jẹ́ iṣẹ́ kan. Ó dáa, iṣẹ́ wo ló fẹ́ jẹ́ láàfin? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ipò rúru ọkàn ní kábíyèsí wà pẹ̀lú gbogbo àwọn èèyàn látàrí ọmọ ọba tó dàwátì. Ìkànnì Aliamoye TV and Radio náà làwà. Ẹ̀ wá já dókè lọ́hùn kákòónọ́mọ̀ kàtàǹtà. Bàbá polówó ọjà tán, ẹ gbọ́ Akínyolú tó wá sí ọ̀dọ̀ kábíyèsí, kí ni ohun tó wá ṣe? Iṣẹ́ wo ló fẹ́ jẹ́ fún kábíyèsí? Ẹ gbọ́ ìdílé Akínyolú yìí gan, kí lóhun tó ṣẹlẹ̀ sí? Ẹ já dókè lọ́hùn, bá a bá dé, àwa tú pẹ́rẹ́pẹ́rẹ́ sílẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbóge gbọ́npa Fashion, tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ̀yin èrò, ẹ wá, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó, ẹ bá wa gbérin awo, ẹ bá wa gbérin awo, ẹ bá wa gbérin ayọ̀.
Ọṣẹ ìtura ṣọdún lónìí, ọdún olówó, ọdún ọlọ́mọ, àtọmọ àwọ̀, àtọmọ ọ̀gbẹ̀rì, gbogbo wa ò la ó ṣàmọ́.
Tẹ́ ẹ bá gbàgbé, ìlú Àjẹ́ náà là ń gbìyànjú àti sọ ìtàn ẹ̀, ìtàn tó rọ̀ mọ́ bó o gan, kí ni nǹkan tó fà á tá a ṣe ń pe ìlú yìí ní ìlú Àjẹ́. Ọmọ kábíyèsí ló sọnù nínú ìlú tó sì dá wàhálà sílẹ̀. Gbogbo àwọn láwoláwo ló ti ṣèwádìí, ọmọ ọba ò yọjú. Àwọn ọlọ́dẹ náà pàápàá, àwọn náà tẹ̀síwájú nínú ìwádìí wọn. Wọ́n da àwọn ọmọdé sígboro, wọ́n da àwọn èèyàn sínú ìlú láti rí i wípé àwọn wá ọmọ ọba kan. Wọn ò mọ̀ ọmọ ọba. Ṣùgbọ́n arákùnrin kan tó jẹ́ babaláwo Akínyólú ló ṣàdédé wọnú ìlú, ló lòun ń lọ sọ́dọ̀ kábíyèsí lọ́dọ̀ Aláàfin. Ìgbà tó dọ́dọ̀ Aláàfin, ó dọ̀bálẹ̀, ó ní kábíyèsí, òun tẹ̀ ń wò yìí, ìyàwó àtàwọn ọmọ òun, ẹranko burúkú ó mọ̀ ti pa wọ́n. Eléyìí mọ̀ tí ó ṣe kábíyèsí ní kàyéfì. Bárakùnrin yìí ṣe múra kò jẹ́ kọ́gbọ̀lọpọ̀ ẹ̀ àwọn òjòyè tó wà lórí ìjókòó pẹ̀lú kábíyèsí gan kó fẹ́ ka ọ̀rọ̀ ẹ̀ kún. Ṣùgbọ́n wọ́n ní ohun tó ń dunni náà ló kúkú ń pọ̀ lọ́rọ̀ ẹni. Arákùnrin babaláwo yìí bá sọ wípé kábíyèsí, mo mọ bẹ́ẹ̀ ṣe rọmọ yín, ọmọ yín tẹ́ ẹ ti ń wá fọjọ́ pípẹ́. Bí mo ṣe ń sọ fún yín báyìí, tẹ́ ẹ bá gbé àwọn ìgbésẹ̀ báyìí báyìí, ẹ rí ọmọ yín. Ìgbésẹ̀ wo lárákùnrin yìí sọ wípé kí kábíyèsí gbé?
Ayé lógún, bẹ́ẹ̀ ni ìdèrè lọ́gbọ̀n. Ayé iye ní kídèrè ọmọdé ní ṣìkàgbọ́n lọ́ṣù àláyé onínúure ò tó nǹkan àtàtà èèyàn wọn àtànigbọ́n ní ẹ̀dá pọ̀.
Arákùnrin yìí sọ fún kábíyèsí wípé ẹ bá mi wá àwọn ìjòyè márùn-ún, àwọn ìjòyè márùn-ún, wọ́n á wọ aṣọ funfun, wọ́n ó dé fìlà náà funfun, wọ́n wàá lọ sí abẹ́ igi kan tó wà níbi etí ibodè ìlú, wọ́n wàá lọ jókòó sí abẹ́ igi yìí. Kí lóhun tó máa ṣe lábẹ́ igi tí wọ́n bá débẹ̀? Ó ní tẹ́ ẹ bá ti dé abẹ́ igi yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní pa àtẹ́wọ́, ẹ mọ́ pa àtẹ́wọ́.
Papọ̀ ní o, gbogbo àwọn olóyè márùn-ún tó wọṣọ funfun yìí kí wọ́n jókòó sábẹ́ igi tó wà níbi ẹnubodè yìí, kí wọ́n máa pa àtẹ́wọ́, kọ́ mọ́ pàtẹ́wọ́. Àtẹ́wọ́ 21 náà ni wọ́n mọ̀ ọ́ pa o. 21 ni gbogbo àtẹ́wọ́ tí wọ́n mọ̀ ọ́ pa. Ṣùgbọ́n tó wọ́n bá ń pa àtẹ́wọ́ yìí lọ, tí wọ́n bá ti dé èyí tí ó kan tó lé lórí 20 yìí, ibẹ̀ gangan náà ni wọ́n ò rí nǹkan tí ó ṣẹlẹ̀.
Òtítọ́ ni yóò kẹ́yìn ayé, òtítọ́ ni yóò kẹ́yìn lọ́run.
Arákùnrin yìí sọ fún wọn wípé ìgbà tí wọ́n bá pa àtẹ́wọ́ èyí tó gbẹ̀yìn, ṣé ẹ gbàgbé 21, 21 náà ni àwọn àtẹ́wọ́ tí wọ́n bá pa. Kété tí wọ́n bá pa àtẹ́wọ́ tí ó gbẹ̀yìn yìí, ọmọọba ó yọjú o, yóò sì béèrè omi lọ́wọ́ wọn. Wọ́n kọ́kọ́ farákùnrin yìí rẹ́rìn-ín. Wọ́n fi rẹ́rìn-ín pé ó dàbí wípé alágànná lárákùnrin yìí, ó dàbí wípé òye òye tó, ó dàbí wípé kò tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Aláǹwọ̀ ọmọ ọba òní á lọ ká wọṣọ funfun, ká jókòó sábẹ́ igi, ká mọ pàtẹ́wọ́, ọmọ ọba ó yọjú. Ó fẹ́ẹ́ jọ wípé o mọ ohun tó ń sọ o, ó fẹ́ẹ́ jọ wípé o mọ ohun tó ń ṣe. Ṣùgbọ́n arákùnrin babaláwo yìí sọ fún wọn wípé ẹ bá dẹ̀ gbà mí gbọ́, kẹ́ ẹ gbé ìgbésẹ̀ tí mo ní kẹ́ ẹ gbé. Kábíyèsí ọba Aláàfin ó bá pàṣẹ fún àwọn ìjòyè wípé ó dá o, ọ̀rọ̀ tárákùnrin yìí sọ, ẹ mọ̀mọ̀ jẹ́ àṣẹ láṣàdànù, ẹ lọ ṣe gẹ́gẹ́ bó ti wí. Àbírú babaláwo adífáṣẹ́wò leléyìí? Àwọn ìjòyè bá gbéra, wọ́n bá lọ síbẹ̀, wọ́n lọ jókòó sábẹ́ igi yìí, wọ́n ń pa àtẹ́wọ́. Gẹ́lẹ́ bí arákùnrin yìí ṣe sọ, bí babaláwo yìí ṣe sọ fún wọn wípé tí wọ́n bá pa àtẹ́wọ́ yìí dé orí 21, ọmọọba ó yọjú, yóò béèrè omi. Kàyéfì ńlá mọ̀lélẹ́ yìí, lọ́mọ kábíyèsí bá yọjú, ló bá béèrè omi. Ó yẹ yín náà lẹ́nu àbí?
Àti wáwé ọlọ́pẹ̀ ó dọ̀rùn, ẹkún awọ́wé ìrókò awọ́wé. Àti wáwé ọlọ́pẹ̀ ó dọ̀rùn, olóore lọ́pẹ́ o. Látọ̀run wá, látọ̀run wá o, látòkè àgbàlá.
Ìgbà tí àwọn ìjòyè mú ọmọ ọba, tí wọ́n mú ọmọ ọba dé iwájú kábíyèsí, ìròyìn ti kàn gbogbo òlu, ọmọ kábíyèsí ti di rírí o, àti rí ọmọ kábíyèsí. Kábíyèsí ní àá, irú babaláwo adífàṣẹwò lélẹ́yìí, irú babaláwo wo leléyìí tó jẹ́ wípé ohun tó bá sọ gan-an bẹ́ẹ̀ náà lórí. Ọmọ tá a ti ń wá láti bí ọ̀pọ̀lọpọ̀ ọgbà náà ló yọjú. Ó dáa, ẹ bá mi wá babaláwo yìí kàn, babaláwo adífàṣẹ bí àjẹ́, babaláwo adífàṣẹ bí àjẹ́, ẹ bá mi wá kàn, mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ ibi tó wà, mo fẹ́ mọ ibi tó ń gbé. Ló bá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí, babaláwo bí àjẹ́ yìí, ibo gan ló wà. Wọ́n wá sọ́tún, wọ́n wá sósè, làwọn èèyàn bá sọ wípé babaláwo tẹ̀ ń sọ yìí, ọmọ ti wà ní ẹ̀yìn odi ìlú Ọ̀yọ́, àbí ẹ̀yìn odi ìlú Ọ̀yọ́. Kábíyèsí ní ó di dandan kẹ́ ẹ wá babaláwo yìí kàn o, ó di dandan kẹ́ ẹ bá mi wá Akínyólú, ẹ wá kàn, torí wípé òun ló ṣokùnfà bọ́mọ mi ṣe padà wá di rírí.
Pé kí a máa dùn pẹ̀tọ̀pẹ̀tọ̀, ẹ kojú yín dà o, ẹ kojú yín dà.
Ẹ wò ó, ká mọ́ ba lọ lóní wọn náà, wọ́n mọ̀ ṣàwárí Babaláwo yìí, babaláwo bí àjẹ́, ìgbà tó ṣàwárí ẹ̀, ọmọ òdòdó kábíyèsí. Kábíyèsí kí òyìn lọ́gọ ẹnu, ó ní ẹ dákun, ẹ bọ́ aṣọ ọrùn ẹ̀ lẹ̀, ẹ bọ́ aṣọ tó wà lọ́rùn ẹ̀, ẹ wọ aṣọ ògùn wà dáadáa fún un, ẹ fún un lóúnjẹ jẹ, ẹ jẹ́ kó mumi, ẹ kẹ́ ẹ bí ọba, ẹ kẹ́ ẹ bí ẹni àpọ́nlé, ẹ ṣe bí ẹni iyì. Kábíyèsí wa sọ fún un wípé kó béèrè ohunkóhun tó bá fẹ́, ohunkóhun tó bá wọ̀n ọ́ lọ́kàn, béèrè lọ́wọ́ èmi Aláàfin Ọ̀yọ́, èmi Aláàfin ó ṣe ohunkóhun tó o bá fẹ́. Kí wàá l'Akínyólú béèrè lọ́wọ́ Aláàfin? Ìgbà tákínyolú mọ́ lanu ló ní kábíyèsí, kò sí ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ fún mi láǹfààní àti padà lọ sínú àwọn oko nínú abúlé tí mò ń gbé, ṣùgbọ́n ẹ kàn fún mi ní àwọn ẹrú yín díẹ̀ kí wọ́n máa gbé pẹ̀lú mi. Ṣé ohun tó o fẹ́ nìyẹn? Àwọn olóyè bẹ̀rẹ̀ sí ní wojú ra wọn wípé ṣé ohun tí yóò béèrè náà nù? Kò béèrè owó, kò béèrè aṣọ, kò lóun fẹ́ mọ́ gbà sákọ́lẹ̀, kò tiẹ̀ ní kí kábíyèsí fòun jóyè pàtàkì, kò béèrè oyè, ṣùgbọ́n ó ní kábíyèsí ẹ ṣáà yọ̀ǹda fún mi kí n padà sínú abúlé tí mò ń gbé tẹ́lẹ̀, ẹ kàn fún mi ní àwọn ẹrú díẹ̀ kọ́ mọ́ gbé pẹ̀lú mi, kó mọ̀ jẹ́ mi nìkan ní mo gbé nínú ìlú yìí. Ní kábíyèsí bá ní ó dáa, tó bá jẹ́ ohun tó fẹ́ nìyẹn, mo yọ̀ǹda fún ẹ o. Kábíyèsí wá sọ fún àwọn òjòyè wípé ẹ fún ní oríṣiríṣi ẹ̀bùn, ẹ kó oríṣiríṣi ẹ̀bùn fún kó mọ́ kó lọ, ẹ sì bá mi fún ní àwọn ẹrú bíi 30 ẹrú ni wọ́n kó pẹ̀lú àwọn ẹ̀bùn tí wọ́n fún babaláwo yìí pé kó padà lọ sí ibùgbé ẹ̀ níbi tó ti ń gbé. Ṣé ẹ wá ríbi tí babaláwo yìí ń gbé, tí àwọn èèyàn bá wá fẹ́ ṣàpèjúwe ẹ̀ láti ìgbà yẹn títí dìsìnyí, wọ́n mọ̀ ní ìlú babaláwo adífáṣẹ bí àjẹ́ nìyẹn, ìlú babaláwo adífáṣẹ bí àjẹ́ nìyẹn, ìlú babaláwo adífáṣẹ bí àjẹ́ nìyẹn. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń pe ìlú yìí ní ìlú àjẹ́. Àpèjá orúkọ ìlú yìí gangan ní ìlú adífáṣẹ bí àjẹ́. Tẹ́ ẹ bá mọ̀ ìlú Ọ̀yọ́ dáadáa, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ Fìdítì, tẹ́ ẹ mọ̀ Ìlọ́ra, bẹ́ẹ̀ bá mọ̀ àwọn agbègbè yìí dáadáa, bẹ́ẹ̀ bá súnmọ́ bẹ́ẹ̀, ẹ sọ fún wọn wípé ẹ̀ ń lọ sí ìlú àjẹ́. Ẹ sì lè pè fún wọn wípé ẹ̀ ń lọ sí ìlú adífáṣẹ bí àjẹ́. Wọ́n mú yín débẹ̀. Láàrin Ìlọ́ra gangan náà ní ìlú yìí wà, ó wà láàrin Ìlọ́ra ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìdí nìyí tí gbogbo èèyàn ṣe ń pe ìlú yìí ní ìlú àjẹ́, ìlú àjẹ́, torí wípé ìlú adífáṣẹ bí àjẹ́ ní ìlú yìí, ṣùgbọ́n àwọn èèyàn ò kí ń pè é lápèjá. Àpèjá orúkọ ìlú yìí ní ìlú adífáṣẹ bí àjẹ́. Ṣé kò yẹ yín náà lẹ́nu bí? Ó yà gbogbo èèyàn lẹ́nu wípé ìlú àjẹ́, ìlú àjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wò wípé bóyá ìlú tí àwọn ìyá mi ọ̀pàkí ọ̀làkí alágogo dẹ, pé bẹ́ẹ̀ làwọn ìyá sodo sí, pé bóyá bẹ́ẹ̀ gan làwọn ìyá mi ń gbé. Àwọn ìyá arógbá aṣọ mọ́ balẹ̀. Mo ṣe bá yín o, mo ṣe bá yín o, mo yí ọ̀tún, mo yóò sì fún yín. Kì í ṣe ìlú tí àwọn àjẹ́ ń gbé, ṣùgbọ́n ìlú adífáṣẹ bí àjẹ́. Ìdí nìyí tí wọ́n ṣe ń pe ìlú yìí. Wọ́n sì fi Akínyólú, wọ́n fi jẹ baálẹ̀ ìlú náà títí títí tí wọ́n fi wá ń pe ìlú yìí ní, kódà Akínyólú gan ni Alájẹ́ of ìlú Àjẹ́, Alájẹ́ of ìlú Àjẹ́ àkọ́kọ́. Tòtẹ́ bá ń gbọ́ táwọn èèyàn ń pariwo ìlú Àjẹ́, ìlú Àjẹ́, ìlú Àjẹ́, kì í ṣe ìlú tí àwọn àjẹ́ ń gbé o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò tiẹ̀ ní fẹ́. Kódà béèyàn bá lòun fẹ́ ṣe ìnáwó, mo fẹ́ ṣe ìnáwó, ibo ló ti fẹ́ ṣe é? Ìlú Àjẹ́ ni. À, ìlú Àjẹ́ kẹ̀, àwọn èèyàn ò sá ni. Àbí bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ wá jáde wọ́n pé ọmọ ìlú bo ní ẹ́, ìlú Àjẹ́ ni. Àwọn èèyàn mọ̀ yàgò fún un. Àbọ̀mọ yìí nìkan tiẹ̀ wá mọ́kọ wálé. Wọ́n wá ń béèrè lọ́wọ́ arákùnrin yìí wípé ó gbọ́, ìlú bo ni wọ́n ti wá? Ìlú Àjẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ ìtàn yìí, tí wọ́n mọ àpèjá ẹ̀, ló jẹ́ ká mọ̀ pé nílùú Àjẹ́, ìlú Adífáṣẹ bí Àjẹ́ ló ń pè ní ìlú Àjẹ́. Ẹ wò ó tán lẹ́nu ó kò ń kò. Ìtàn yóò ní jù báyìí lọ lónìí. Mo dẹ̀ mọ̀ wípé gbogbo yín náà lẹ ti mọ̀ dí tí wọ́n fi ń pe ìlú yìí ní ìlú Àjẹ́, kì í ṣojú tẹ̀yìn náà fi ń wò ó. Mo mọ̀ wípé bí mo ṣe ní àsọ̀tàn ìlú Àjẹ́, ẹ̀yin èèyàn ti ń wò ó wípé à, ìlú Àjẹ́ bíi ibo, ìlú Adífáṣẹ bí Àjẹ́ ló ń pè ní ìlú Àjẹ́. Àmọ̀sún lórí ètò lónìí. Ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, ẹ subscribe sí i, ẹ tan notification button ní gbogbo ìgbà lóòrèkóòrè, yóò mọ̀ ta yín jí, yóò sì jẹ́ kẹ́ ẹ mọ̀ àwọn nǹkan tá a bá ń ṣe. Oríṣiríṣi ètò náà là ń ṣe. Ẹ gbé polówó ọjà yín wá káfi tiwa káfi gbé tìyín lárugẹ. Ṣé wá rétò yìí, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n fún àwọn èèyàn tí wọ́n mọ̀ ìdí tá fi ń pe ìlú yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a ṣe ń pè ní ìlú Àjẹ́, kí wọ́n bá lè mọ̀ wípé ìlú Adífáṣẹ bí Àjẹ́ náà là ń pè ní ìlú Àjẹ́. Ó dìgbà kan náà, ẹ ṣé.
Ìdáná ọ̀tẹ̀ ayé yọ sí ni lójú àlálà tí ń gbọ́njú aláyé ti dáyé. Báṣẹ́ ìtura ti lágbára tóun ní ọ̀sán gba ìgbà ìláyé gbàwọ̀ ọ̀rẹ́ wọ̀.